Ọlọ́run alágbára, dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí nítorí pé ẹ dára púpọ̀ fún wa. A dúpẹ́ nítorí pé ẹ gbà wá nítòótọ́, ẹ dẹ̀ ń fara yín hàn fún wa. A dúpẹ́ fún àwọn olùwo ètò yìí. A dúpẹ́ fún iṣẹ́ tẹ́ ti ń ṣe nínú ayé wọn. A dúpẹ́ fún agbára ìbẹ̀wò àti agbára àánú tí ẹ fi ń hàn fún wọn. A fògo fún yín, Bàbá, lórúkọ Jésù. Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa. Ọlọ́run, ẹ̀yin la ní lọ́run àti láyé. Mo gbàdúrà pé kí ẹ jọ̀ọ́ ní wákàtí yìí, ẹ ṣiṣẹ́ agbára yín lórúkọ Jésù. Wákàtí ìyanu, ẹ fọwọ́ ìyanu kan àwọn èèyàn yín. Gbogbo ayé tó ń fẹ́ ìyanu, iṣẹ́ tó ń fẹ́ ìyanu, gbogbo ọmọ, ọkọ, aya tó ń fẹ́ ìyanu, gbogbo ẹni tó náà rẹ ti dàrú tó ń fẹ́ ìyanu, gbogbo ẹni tó ń fẹ́ gbèdíde tó ń fẹ́ ìyanu, gbogbo ẹni tó fẹ́ rọ́nà lọ, gbogbo ẹni táyé ti fọ́ lójú ẹ̀mí tí ń fẹ́ ìyanu, ó yá, gbà ìyanu yín lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàìsàn, ẹ̀ ń fẹ́ ìyanu, ẹ gba ìyanu yín, wákàtí ìyanu lórúkọ Jésù. Ìyanu tójú òrì tẹnu ọ̀sọ́ tí gbogbo ayé ọmọ kó kìkì pé à Ọlọ́run bẹ lẹ́yìn, ó yá, gbà lórúkọ Jésù. Wákàtí ìyanu, ìwọ ló kàn ó, sọ pé mi ló kàn ó, ti gbà á lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri gbogbo àgbáyé tí ẹ ń wo ètò ìtẹ̀dẹ̀ nínú dùn sùn inú dùn láti máa wo irú àwọn ètò ìdánilẹ́kọ̀ọ́ bí irú eléyìí tó lè tọ́ wa sọ́nà, tó lè ràn wá lọ́wọ́. Mo kí yín pé ẹ kú ọjọ́ mẹ́ta, mo dẹ̀ kí yín pé ẹ kú àfitọ́mọnìyàn ṣe. Mo fẹ́ kẹ́ wọ́n bá ń subscribe, kẹ́ dẹ̀ wọ́n bá ń share program, kẹ́ dẹ̀ wọ́n bá ń tẹ like. Bí ẹ bá ṣe ń ṣe eléyìí, inú yín ó máa dùn o. Ẹ máa rí wákàtí ìyanu o, ẹ dẹ̀ máa rí ìyanu. Ọlọ́run tí wọ́n fi ìyanu wá ní rí yóò jẹ́ kẹ́ rí ìyanu. Ẹ jẹ́ kí á wo ìwé mímọ́. Ẹ jẹ́ ká wo ìwé Lúùkù orí 5. Ìwé Lúùkù, ìyìnrere Lúùkù orí 5, ẹ wo ẹsẹ̀ 4. Bí ó ti dákẹ́ ọ̀rọ̀ sọ, ó sì wí fún Símónì pé, tì í sí ibú, kí o sì ju àwọ̀n yín sí ìsàlẹ̀ fún àkópọ̀. Wákàtí ìyanu. Ìyanu ńlá lọ̀rọ̀ rẹ ń gbà báyìí o. Ìyanu ńlá ló kàn ẹ̀kan o. Ìyanu ńlá tó máa ran ayé ẹ lọ, tó máa sọ ayé ẹ di púpọ̀, òun ló fẹ́ gbà ní irú wákàtí ìyanu. Ẹni tí ń fẹ́ ìyanu, òun lẹni tí ayé ti sú. Ẹni tí ń fẹ́ ìyanu ni àwọn tí ò ní tí wọ́n fẹ́ ní. Àwọn tó ń fẹ́ ìyanu làwọn tó ní tó fẹ́ máa ní sí. Ẹni tí ń fẹ́ ìyanu lẹni tí ń gun machine tó ní mo fẹ́ gun mọ́tò. Ẹni tí ń fẹ́ ìyanu lẹni tí ń gun mọ́tò tó ní mo fẹ́ gun plane tàbí helicopter. Ẹni tí ń fẹ́ ìyanu lẹni kan náà tí ń wáyàwó, tí ń wọkọ tí ò rí, tó dẹ̀ fẹ́ rí. Ẹni tí ń fẹ́ ìyanu, tí ìyanu ń wù, òun lẹni náà tó sá ti Ọlọ́run wá pé Olúwa, mo fẹ́ kó dá síṣẹ́ mi, mo fẹ́ kó lànà fúnṣẹ́ mi, mo fẹ́ rí ìyanu rẹ̀. Ìyanu ni Jésù o. Mi ò mọ̀ bọ́ yóò mọ̀, bọ́ tó bá mọ̀, mọ̀ lónìí pé ìyanu Jésù. Jésù dẹ̀ wà fún gbogbo èèyàn. Ó lè dán lóhùn tó bá képe. Tó bá ń fẹ́ ìyanu, ó lè fi ìyanu hàn. Ọkùnrin yìí ó lọ pẹja ni. Ó ṣe wàhálà, ó ti wà létí òkun ti pẹ́. Ó wẹ́ja, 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 kò rí. Ó wẹ́ja, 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 kò rí. Ó làkàkà bí ó ṣe rẹ́ja, kò rí. Ìgbà tí ò rẹ́ja, ń tá a rí ni pé ó kàn gbé ọkọ rẹ̀ sẹ́gbẹ̀ẹ́ ibì kan. Jẹ́ mọ́ sinmi bí jàre. Ìgbà Jésù sọ pé, à, jẹ́ kí n wọ ọkọ rẹ̀. Bó ṣe gbà tí Jésù wọ ọkọ rẹ̀ báyìí, ó bẹ̀rẹ̀ sí rí ìyanu. Ìyanu tó rí rí, ó yá lọ máa rí lórúkọ Jésù. Nígbà tí Jésù fi ọkọ rẹ̀ wàásù tán, tó gbọ́ ọkàn rẹ̀, tó ń fúnra ẹ̀ gbọ́ wàásù tán, tó gbọ́ wákàtí ìyanu, ó ń retí ìyanu. Bí ó ti dákẹ́ ọ̀rọ̀ sọ, Jésù ló dákẹ́ ọ̀rọ̀ sísọ. Ó ti ń kọ́ àwọn èèyàn, ó ti ń wàásù. Ó sì wí fún Símónì pé, tì sí ibú. Ẹni tó yá ọkọ rẹ̀, tí Jésù yá ọkọ rẹ̀ láti fi preach ìrere létí omi, ó ní à ń pè ní Símónì. Ó wá sọ fún pé tì síbú. Ó mọ̀ pé wọ́n ṣaláìní. Jésù mọ àìní rẹ, ó mọ̀ pọ́njú rẹ, yóò mú kúrò. Ìwọ ni kó o máa wá ìyanu. Ìyanu ọ̀dọ̀ èṣù wá o, ìyanu ọ̀dọ̀ àwọn èèyàn wá o, ìyanu èké wá o, ìyanu wòlíì èké wá o, ìyanu àfáàfẹ́ èké wá o, ìyanu babaláwo wá o. Ìyanu Jésù ló dára jù. Ìyanu rẹ̀ ọ̀kọ́ mọ́, ìyanu rẹ̀ ò ṣẹlẹ̀ rí. Ìyanu rẹ̀ máa ń gbé ní ga, ó máa ń gbé ní sókè, ó máa ń fààyè gbani, ó máa ń sọ wá dẹni ìyanu. Ẹni ìyanu ni ọ́, sọ bẹ́ẹ̀ pé ẹni ìyanu ni mí. Ẹni ìyanu ni ọ́ o, ojú bó ṣe ń wúrẹ́ lọ o. Tógun máa ń bọ́ ọjà lónìí, máa mọ̀ pé ẹni ìyanu ni ọ́. Wàá pàbọ̀ lọ́wọ́ ogun, wàá bọ́ lọ́wọ́ àìsàn, wàá bọ́ lọ́wọ́ pọ́njú, wàá bọ́ lọ́wọ́ òṣì. Ẹni ìyanu ni ọ́. And then ó rí ìyanu gbà.
Àwọn ọmọ rẹ̀ ó rí ìyanu gbà. So wá rẹ̀ ní ìyanu, àwọn náà máa ń wá ìyanu kiri o. Àwọn náà máa ń lépa ìyanu kiri o. Àwọn náà máa ń sẹ́ fún ìyanu o. Àwọn náà máa ń béèrè fún ìyanu o. Ẹni ìyanu ni ọ́. Símónì rèé o, ó ti rìn kiri o, kò rí nǹkan kan. Ó dàbí ẹni pé wọn náà lọ bí iṣẹ́ lánàá, ò rí nǹkan kan mú. Ó wà ń bi owó wà bọ̀tò òrówó. Ó wà ń bi ó yẹ gbàgbé ọmọ òrí gbà. Ààrẹ Amẹ́ríkà ó ń yọ ẹ́ lẹ́nu. Wọ́n sàn dọ̀ láàmú kiri. Ìyanu lè pèwé, ó lè pèsè ìwé ọmọlù fún ọ. Ó lè yí táyé ẹ padà o. Ìyanu lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ o. Mo gbàdúrà fún obìnrin kan l'Amẹ́ríkà láwọn bí oṣù díẹ̀ sẹ́yìn. Mo gbàdúrà lórí ìwé. Wọ́n wá sẹ́ǹdì lẹ́tà sí pé kó tún wá padà sí interview. Wọ́n wá pè pé daddy, ọmọ ní kó wá padà sí interview. Mo ní interview wo? Mo ní ọmọ wọ̀rí. Àbá tún gbàdúrà. Ntọ́lọ ní aṣe aṣe ṣe mọ́ tó yà mí lẹ́nu. Kó tó dọjọ́ interview, wọ́n ti sẹ́ǹdì ìwé ọmọlù rẹ̀ sí. Ìwọ náà lè rí ìyanu o. Ó yà lẹ́nu pé irú kí leléyìí. A kò ṣẹlẹ̀ rí o. Ẹni tó pè fún interview, ó ti ṣe interview lára nǹkan, àwọn wá tó pè fún interview ẹlẹ́ẹ̀kejì. Wọ́n kàn sẹ́ǹdì lẹ́tà sí lónìí à. Ohun tí ṣe kí ló tún fẹ́ léyìí? Ṣùgbọ́n Ọlọ́run ó fi ìyanu hàn. Ìyanu tó ju agbára ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà lọ, Ọlọ́run fi hàn. Yóò fi hàn wọ́n náà lórúkọ Jésù. Yóò fi hàn ọ́. Ìyanu tó ju agbára gbogbo ààrẹ lọ, yóò fi hàn ọ́, yóò fi ṣe tiẹ̀. Ẹ wá wo ohun tó sọ fún un. Ó ní kí ó ju àwọn rẹ̀ kó sọ sísàlẹ̀. Òkè ni àwọn rẹ̀ wà tẹ́lẹ̀, ìsàlẹ̀ làwọn ẹja ń gbé. Ẹja ńláńlá ìwọ náà ó gbé o. Ìbùkún ńláńlá ó gbé o. Àánú ńláńlá yóò jẹ́ tiẹ̀ o. Ìrànlọ́wọ́ ńláńlá yóò jẹ́ tiẹ̀ o. Òkè ló mọ́ ní bó bá ti sọ àwọn sí odò báyìí, òkè ní dúró sí. Ẹjọ́ ọ̀dẹ sí lókè, ìsàlẹ̀ ní gbé. Jésù wá ní sọ àwọn rẹ̀ sísàlẹ̀. Ó lo agbára ọ̀rọ̀ láti fi ba gbogbo ìdíwọ́ àti ìdènà jẹ́ nínú ayé Símónì. Nítorí pé Símónì fààyè fún, ó fààyè fún Jésù. Ìwọ náà fààyè fún Jésù ní ọkàn rẹ ní wákàtí ìyanu. Fààyè fún Jésù ní ọkàn rẹ kí àkókò ìyanu, wákàtí ìyanu kó lè wọ anú ayé ẹ. Fààyè fún, fààyè fún. Wo ohun tó ṣẹlẹ̀ ní ẹsẹ̀ tó tẹ̀lé. Símónì sì dáhùn, ó sì wí fún un pé, olùkọ́ni, gbogbo òru àná ni àwa fi ṣiṣẹ́. Símónì jólóòtọ́, kò díbọ́n. Àwọn Christian tá lónìí máa ń díbọ́n, wọn ò jólóòtọ́. Nínú ìrìn àjò wọn ò jólóòtọ́. Nínú ìwà wọn ò jólóòtọ́. Nínú ìsọ̀rọ̀ wọn ò jólóòtọ́. Nínú ìgbé ayé wọn ò jólóòtọ́. Nínú títẹ̀lé Olúwa wọn ò jólóòtọ́. Àwọn pásọ̀ wọn ò jólóòtọ́. Irọ́ ni láì. Wòlíì kò sóòótọ́ ńbẹ̀. Irọ́ ni láì. Evangelist wọn máa jọ àwọn òṣìṣẹ́ wọn ò jólóòtọ́. Ọkùnrin yìí kò package ara ẹ̀ kankan. Ó sọ fún Olúwa. Ó lè package ara ẹ̀ lójú ènìyàn. Mọ́ package ẹ̀ ń bọ̀ bá ń gbàdúrà o. Mọ́ package ara ẹ̀ o. Ìgbà bá ń wáyà lọ́dọ̀ Jésù, tú rẹ̀ ká, sọ fún Ọlọ́run pé Olúwa bí mo ṣe rí rè, báyìí mi ṣe rí rè, ó ń gbèsè ní mí, sọ fọ́lọ́run bẹ́ẹ̀. Aláìní ni mí, sọ fọ́lọ́run bẹ́ẹ̀. Aláìsàn ni mí, sọ fọ́lọ́run bẹ́ẹ̀. Olùpọ́njú ni mí, sọ fọ́lọ́run bẹ́ẹ̀. Ọlọ́run ó dẹ̀ mú gbogbo ohun tó ń sọ yẹn, á mú kúrò lórí ayé lórúkọ Jésù. Gbogbo ẹni tó ń fọmọ dà láàmú, mo gbàdúrà ìdààmú lórí ọmọ yín, ìyanu ó gbé kúrò. Jésù oníṣẹ́ ìyanu ti dé o, ó ti dénú ayé rẹ, ó ti dórí iṣẹ́ rẹ, yóò dẹ̀ gbọ́ lágbàtàn lórúkọ Jésù. Ó wá sọ pé, olùkọ́ni, gbogbo òru àná àfi ṣiṣẹ́, àwa kò rí nǹkan kan mú. Àwa kò rí nǹkan kan, ṣùgbọ́n nítorí ọ̀rọ̀ rẹ, èmi ó ju àwọn mi sí ìsàlẹ̀. Ó ti listen sí ọ̀rọ̀ Ọlọ́run nínú ọkọ̀. Ó ti gbọ́ bí Jésù ń ṣèdánilẹ́kọ̀ọ́. Ó ti rí bí ìyanu, bí Jésù ń pàṣẹ ìyanu tí ìyanu ń ṣẹlẹ̀. Ó ti rí pé Jésù ń fi àṣẹ, ó fi ń darí ohun gbogbo. Ẹ wá máa wò ó, ó wá nítorí ọ̀rọ̀ rẹ, èmi ó ti àwọn mi sí ìsàlẹ̀. Ẹ wo ẹsẹ̀ kẹfà. Nígbà tí wọ́n sì ṣe èyí, wọ́n sì kó ọ̀pọ̀lọpọ̀ ẹja, àwọn náà, àwọn wọn sì ya. So ti rí báyìí, ìbùkún tí wọ́n nìkan ò ní lè dá gbé, àánú tí wọ́n nìkan ò ní lè dá jẹ, yóò wọlé tó ẹ̀ lórúkọ Jésù. Àṣeyọrí tí wọ́n nìkan ò ní lè dá ná, yóò wọlé tó ẹ̀ lórúkọ Jésù. Ilé tó máa pọ̀ tí wọ́n nìkan ò ní lè dá gbé, Ọlọ́run ó kọ́ fún ẹ lórúkọ Jésù. Mọ́tò tó máa pọ̀ tó yẹ pé ọwọ́ tó máa fi tọrẹ ni, Ọlọ́run ó sì fún ẹ lórúkọ Jésù. Nítorí pé níyanu, ìyanu tó pọ̀, ìyanu tí ò lóǹkà. Àwọn ya nítorí pé ẹja yẹn pọ̀. Àwọn ya. Wẹ́sẹ̀ keje, wọ́n sì ṣìpẹ̀ sí ẹ̀gbẹ́ wọn. Ìyẹn ni pé wọ́n nawọ́ sí àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn, ìyẹn àwọn ọ̀rẹ́ wọn tí wọ́n jọ ṣiṣẹ́ ṣiṣẹ́ tó ń lákòjọ, tó ń jọ ṣiṣẹ́ ṣiṣẹ́ tó ń jèrè, tó ń ṣiṣẹ́ ṣiṣẹ́ tó dàbí ẹni pé inú ajáde àgbọ̀n, ajáde àpẹ̀rẹ̀ ní gbogbo omi tó ń pọ́n ń bọ́ sí.
Ogun àṣedànù ọ̀dà, ogun ojú kan ọ̀dà, pé wákàtí ìyanu ó lè sọ ẹ́ di mímọ́, ó lè sọ ẹ́ dáláyè, ó lè fa àyè gbẹ́. Tí wọ́n sì wà ní ọkọ̀ kejì, kí wọ́n kí ó wá ara wọn á náwó sí wọn. Kí náà náwó sí wọn sí? Wọ́n ní kí wọ́n wá kọ́ wọn lọ́wọ́, kán jọ wá gbé ẹja yìí, kán jọ wá gbé kòkè odò. Ẹ ti rí pé ìwà ìyanu lélẹ̀. Irú ìyanu bẹ́ẹ̀ ayé tiẹ̀ náà ń fẹ́ o. Wọ́n sì wá, wọ́n sì kún fún ọkọ̀ méjì, bẹ́ẹ̀ ni wọ́n sì bẹ̀rẹ̀ sí í rì. Ẹ̀rí àwọn tó tún pè, wọ́n jọ ń gbé ẹja yẹn, wọ́n jọ ń gbé àwọn yẹn. Ìbọ̀ wá ń bí ẹ fi ẹja ńláńlá tó wà, ìwọ rẹ ó gbẹja ńlá, àdúrà rẹ yóò gbẹja ńlá, wákàtí ìyanu rẹ yóò gbẹja ńlá, wákàtí ìyanu yẹn yóò yan ńlá, ire ńlá, ilé ńlá, mọ́tò ńlá, àṣeyọrí ńlá, àlàáfíà ńlá yóò yan lórúkọ Jésù. Wọ́n ní wọ́n wá ń rì torí pé ìyanu dé. Ìyanu tọ́pọ̀lọpọ̀ èèyàn lè dàgbé ó ti dé. Nígbà tí Símónì Pétérù sì rí, ó wólẹ̀ ní ikùn Jésù, ó sì wí pé, ẹ lọ kúrò lọ́dọ̀ mi nítorí ẹlẹ́ṣẹ̀ ni èmi Olúwa. Because ó rí miracle. Ìwọ náà ń fẹ́ yanu àbí? Ó yá lọ gbà. Wọn ọmọ yín tán dè mọ́lẹ̀ kán lọ gbà yanu. Iṣẹ́ yín tán dè mọ́lẹ̀ kán lọ gbà yanu. Ọ̀nà yín tán dàrú kọ́nà yín lọ gbà yanu. Ìṣeré yín tán ní òní sojú yín, ìṣeré ọmọ yín tán ní òní sojú yín, ó yá ìyanu kó lọ wọbẹ̀ lọ. Gbogbo ègún tó fi ń gún, èpè tó ti gbé ń sẹ́, bóyá ẹsẹ̀ wọn ni, bóyá ẹsẹ̀ wọn ni o, ìyanu kó yanjú ẹ̀. Kí ìyanu ó ká gbogbo ègún àtèpè kúrò. Gbogbo ẹni tó sọ pé ẹ̀ ní di December tó dẹ̀ ní wọnú ọdún tí ń bọ̀, ìyanu, ọ̀rọ̀ ìyanu, wákàtí ìyanu kó ká wọn kúrò. Gbogbo ẹ̀mí tí ń sọ pé ẹ̀ ní ṣeré, agbára ìyanu àti ẹ̀mí ìyanu nínú Jésù kó lọ fọwọ́ gbá ẹ̀mí náà lórí. Gbogbo ẹni tó ń sọ pé ó kú bẹ́ẹ̀ gbégbà, ìyanu sọ pọ́nà là. Gbogbo ẹni tó dínà mọ́, ìyanu lànà fún. Gbogbo ẹni tẹ́ ń wọ́kọ, tẹ́ ń wáyà, tẹ́ rí, ìyanu lànà fún. Gbogbo ẹni tó fi ẹ̀tọ́ yín pamọ́, tí wọ́n fi rí yín pamọ́, ẹ ti lálàá lálàá kò bọ́ sí lójú ayé, ọ̀yá ìyanu kó lànà fún. Gbogbo ẹni tọ́nà rẹ ti súnkùn, ìyanu kó lànà fún. Gbogbo ẹni tígbà rere kò dẹ̀ lọ́rùn, kí ìyanu ó mu dẹ̀ lọ́rùn. Gbogbo ẹnikẹ́ni tí ń ṣàìsàn, bóyá ẹ̀mí wèrè ni o, ẹ̀mí ojú kan ni o, ẹ̀mí ìpọ́njú ni o, ẹ̀mí ká máa rìn yàn mọ́lẹ̀ ni o, ẹ̀mí ọkọ ọ̀run ni o, kán fàyè yín sílẹ̀ lórúkọ Jésù. Wákàtí ìyanu, ìwọ nìyanu kàn, ìwọ lẹ̀rí kàn, ìwọ lẹ́ni ìyanu, ọ̀yá gbà á lórúkọ Jésù. Bó o ṣe ń gbà á, àrótò ọ̀, ọkàn rẹ ó balẹ̀, bẹ́ẹ̀ ni yóò rí. Jẹ́ ká gbàdúrà. Ọlọ́run ìyanu, Ọlọ́run wákàtí ìyanu, àwọn èèyàn tó ń wo ètò yìí, bàbá yà wọ́n lẹ́nu lórúkọ Jésù. Gbogbo àwọn tó ń ṣe àìsàn yìí, tó ti subscribe sórí Celeste Gospel lórí YouTube, ó yẹ gbà yanu. Gbogbo ẹ̀yin tí ayé ń pọ́n lójú, ìyanu mú yín jáde. Gbogbo ẹ̀yin tó tà dè mọ́lẹ̀, ìyanu mú yín jáde. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀rọ náà gbégbà ní gbogbo tẹ́ wà, ìyanu kó fà yín jáde. Ogun àlàkálà ìrankíran ọ̀run bàjẹ́ lórí ayé yín. Ọwọ́ ìyanu, iṣẹ́ ìyanu yóò ṣe láyé yín. Ọ̀rọ̀ yóò di ayọ̀, yóò di òkìkí, yóò di ògo, yóò di ìgbéga. Ìtàn yín yóò yí padà lórúkọ Jésù, bẹ́ẹ̀ ni yóò rí. Ọlọ́run ó wá bò yín láṣìírí. Ìgbà tápàtó ìpàdé, ọjọ́ ìyanu, ìṣẹ́jú ìyanu, wákàtí ìyanu, ọ̀sẹ̀ ìyanu, ọdún ìyanu, ọjọ́ ìyanu, wákàtí ìyanu, ẹ lọ gbà lórúkọ Jésù, lórúkọ Jésù Olúwa wa. Àlàáfíà fún yín.